Apostle will hear of this.
That I am trying to strangulate the living oxygen out of my
70 years old man.
anatomy.
Lórí igi náà lẹ ti fẹ́ ká gbogbo yín.
Ọ̀jẹ̀ ni ẹ́. Try láti pokùnso.
Ẹ fẹ́ pokùnso.
Ayé ti sú mi.
Ẹ fẹ́ pokùnso.
Yeah.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ojú mi nìkan kọ́ lórí ilé. Ẹ fún mi ìṣẹ́jú kan. Àfínjú, àfínnífín.
Ó ẹ̀gbọ́n.
Ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ wọlé, ẹ mọ̀ ṣubú o, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀. Ẹ wò, ẹ wò ẹ̀gbọ́n mi. Sẹ́ẹ̀tì rí wọn.
Kí lẹ̀gbọ́n mi ń ṣe báyìí?
Sẹ́ẹ̀tì rí ẹ̀gbọ́n mi, wọ́n láwọn fẹ́ pokùnso.
Ẹ̀gbọ́n mi, ẹ fẹ́ pokùnso. Ó máa ṣe. Àánú ìyá mi Àlàkẹ́ ló wá ń ṣe mí báyìí.
Ó sì ní náà nù.
Àti pé n tí ì rí ẹni tó pokùnso rí tí ẹ̀mí bọ́ lára rẹ̀.
Èmi náà rí rí o.
Bọ̀dá mi, wá ṣe ṣojú ní á ṣe mí.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ ṣe kíá, ẹ ṣe kíá, ẹ ṣe kíá, ẹ ṣe gírí kó tètè bọ́ lára yín ká tètè lọ.
Egungun, be careful, na express you dey go. Egungun, be careful, na express you dey go.